Bí ẹ ṣe ń wo ìròyìn yìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lè fìdí ẹ̀ múlẹ̀ wípé ọ̀pọ̀ àwọn ọmọlẹ́yìn lóògùn ọ̀fẹ́ o, ìyún Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ìyún akọni ọmọ Yorùbá ní Ààrẹ Gani Abiodun Ige Adams, nínú wọn kò mọ̀ dùn sí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ní ilẹ̀ Yorùbá lásìkò yìí, láàrin olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àti akọni ọmọ Yorùbá ní tó jẹ́ gbajúgbajà ajìjàǹgbara fún òmìnira ilẹ̀ Yorùbá, Olóyè Sunday Adéníyì Adéyẹmọ, ẹni tí gbogbo ayé mọ̀ sí Sunday Ìgbòho. Ọ̀pọ̀ àwọn ọmọlẹ́yìn Gani Adams, pàápàá àwọn díẹ̀ tí wọ́n bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ̀rọ̀, ṣùgbọ́n tí wọ́n ní ká forúkọ bọ àwọn láṣìírí, ìní wọ́n ń jẹ́ kó di mọ̀ pé káàkiri àgbáyé ìní inú wọn kò dùn sí ìgbésẹ̀ tí sí nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Sunday Ìgbòho. Ǹjẹ́ kí ló ń ṣẹlẹ̀ láàrin Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Sunday Ìgbòho ètò ń bí àwọn ọmọlẹ́yìn Ààrẹ Gani Adams nínú? Òun mà ní bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe gbé iṣẹ́ ètò ààbò yún kọ́ńtíráàtì ètò ààbò ilẹ̀ Yorùbá, bó ṣe ti gbé lé Sunday Ìgbòho lọ́wọ́, ìgbé kí Sunday Ìgbòho kó lọ́ọ́ máa dáàbò bo gbogbo ilẹ̀ Yorùbá, tó sì ní kí wọ́n kó àwọn ọmọ ogun tí ò dín ní 50,000, 50,000, kí ó kó jọ láti lè dáàbò bo ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ yìí gan inú ó mà bí àwọn ọmọlẹ́yìn Gani Adams nínú, tí wọ́n ń jẹ́ kó di mọ̀ pé àìrìnpọ̀ ọmọ ejò inú fìyà jẹ wọ́n, nítorí pé irú iṣẹ́ bẹ́ẹ̀ ó yẹ kí wọ́n gbé e fún Gani Adams náà, nítorí pé òun ni olórí ọmọ ogun gbogbo ilẹ̀ Yorùbá, ìyẹn pé ó yẹ kó máa àti Sunday Ìgbòho kẹjọ ṣiṣẹ́ náà papọ̀ ni. Ẹ sì rántí pé síwájú kí Tinubu kó tó padà gbé kọ́ńtíráàtì ààbò ilẹ̀ Yorùbá lé Sunday Ìgbòho lọ́wọ́, ìní Sunday Ìgbòho ló ti ń bẹ Tinubu àti àwọn gómìnà ilẹ̀ Yorùbá pé bí wọ́n bá lè gbéṣẹ́ ààbò fún òun láàrin oṣù 3 péré, òun yóò fọ gbogbo ilẹ̀ Yorùbá mọ́, tóun yóò lé gbogbo àwọn afẹ̀míṣòfò àti àwọn apààyàn tí ó ń da ilẹ̀ Yorùbá láàmú. Bẹ́ẹ̀ náà ni Ààrẹ Gani Adams náà ti ṣèlérí fún ìjọba àti àwọn gómìnà ilẹ̀ Yorùbá pé òun yóò bá wọn tọwọ́, tí wọ́n bá ti lè bóun tọwọ́ bọ ìwé àdéhùn pé kóun ṣínà ogun fún gbogbo àwọn tó ń pa èèyàn nílẹ̀ Yorùbá, ó ní láàrin oṣù 6 péré, bí òun ò bá fọ ilẹ̀ Yorùbá mọ́, kí wọ́n wá mú òun sí i. Ṣùgbọ́n nígbà tí ìjọba àpapọ̀ lábẹ́ Tinubu tí ò gbé ìgbésẹ̀, wọ́n ti yọ fáìlì Gani Adams sẹ́yìn, wọn ò rántí Gani Adams mọ́. Sunday Ìgbòho májàsọ́lá òun ni wọ́n padà gbé kọ́ńtíráàtì eléyìí fún. Ọ̀rọ̀ yìí gan ni ó bí àwọn ọmọlẹ́yìn Gani Adams nínú, tó sì dùn wọ́n, tó sì fẹnu ó náà pé kò yẹ kí Tinubu ṣe bẹ́ẹ̀, kò yẹ kó jẹ́ kí Sunday Ìgbòho àti Gani Adams kájọ ṣiṣẹ́ pọ̀ lórí ètò ààbò ilẹ̀ Yorùbá ni.